Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi. Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Níbi gbogbo tẹ bá wà tẹ́ tún ti ń gbọ́ mi, èmi náà ni o. Èmi nìbátan yín, èmi lẹbí yín, èmi lọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ẹ káalẹ́. Ẹ súnmọ́ mi kẹ́ tún gbọ́ yìí. Eléyìí tún lé kẹ̀ǹkà. Eléyìí tún lé kẹ̀ǹkà. Ẹ má jẹ́ kí n purọ́ tàn yín jẹ. Àwọn àgbààgbà wa ti sùn lọ. Wọ́n ti fún wọn ní tramadol, wọ́n ti fún wọn ní Ambien, wọ́n ti tòrùngbẹ́ lọ. Nǹkan dẹ̀ máa gbẹ̀yìn. Ọlọ́run má jẹ́ kí omi tẹ̀yìn wọ ìgbín lẹ́nu káwọn ta pè ní àgbààgbà wa kan tó tají. Mẹ́wàá ṣẹlẹ̀. Ẹ̀yin ará mi, ṣe gbọ́ wọn pé àwọn tó wà ní IDP camp bí ẹni Makurdi tó mi yà tó yalu Makurdi, tó kó wọn lọ sí ID camp, federal government, after tí wọ́n kó wọn lọ síbi tó kó wọn lọ, ó yẹ kán dá wọn padà step by step. After tán tún ibi tí omi bàjẹ́ ṣe, kán dá wọn padà síbi tó ti ń bọ̀. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì, ṣe mọ ibi tó lọ ń kó wọn bọ̀ wá? Ṣe fẹ́ gbọ́ ohun tó lọ ń bi tó lọ ń kó wọn bọ̀ wá? Wọ́n ń kó wọn IDP camp, indigenous displaced people, láti north. Láti north, wọn ò ráyè kó wọn lọ sí apá àbí kankan ní north, lórílẹ̀‐èdè north bó ṣe tóbi tó. Ọ̀yọ́ ló ń kó wọn bọ̀ wá o. Wọ́n máa wá kó wọn kalẹ̀ sínú orí ilẹ̀ baba ńlá baba wa. Kí wọ́n ṣe pé fẹ́ kó wọn wá lásán, wọ́n máa fún wọn nílẹ̀ kó máa dáko. Ẹ̀yin ará mi, ṣe ni pé a ti sùn? Ṣe ni pé àwọn Yorùbá wa, àgbàlagbà wa, wọ́n ti sùn, wọ́n ti lagi mọ́ wọn lórí. Fúlàní ti fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Orí bàbá Tinubu ti dàrú. Ó fẹ́ kó wọn wá láti north wá sí Ọ̀yọ́. Tó bá kó wọn wá sí Ọ̀yọ́, one of the biggest states in Yorùbá land, wọ́n wá spread lọ sẹ́kìtì, lọ sóńdó, wọ́n máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wá náà ní gbalẹ̀ bàbá wa. Níbo làwọn àgbààgbà Yorùbá wà? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ṣáwọn àgbààgbà wa wọ́n rán wọn lọ́tí yó ni, àbí wọ́n ti kó ọpọlọ wọn lọ? Eléyìí ló ń pè ní ìbòsí ará àdúgbò, ìbòsí ọmọ Yorùbá o. Níbo làwọn àgbààgbà wa wà? Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State, wọ́n ń kó àwọn IDP bọ̀. Àwọn àgbẹ̀ wa òrókò lọ lọ́yọ̀ọ́, lóńdó, lẹ́kìtì. Wọ́n wá ń kó IDP bọ̀ wá bá ẹ ní Ọ̀yọ́. Ó sọ̀rọ̀ ẹ̀mí fíkín. Wọ́n wá kó wọn dé, wọ́n tún wọ́n fún wọn ní ilẹ̀ kó máa dáko nígbà tó yẹ pé wọ́n lọ lé àwọn àgbẹ̀ tiwa kúrò nínú oko. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé wọ́n dà nǹkan míì sí wa lórí ni, àbí wọ́n ti ṣépè fún àwọn àgbàlagbà wa yìí? Ìbò sí ará àdúgbò, ẹ gbà wá o lọ́wọ́ àwọn àgbàlagbà olórí burúkú yìí o. Ẹ̀yin ò jẹ́ káwọn àgbẹ̀ tiwa kọ́ ráyè lọ oko wọn. Ẹ wọ́n ń kó àwọn IDP bọ̀, ẹ fọ́ fún wọn lóko oko kó máa gbádùn, kó máa lórí ilẹ̀ tiwa, kó máa fi gbin nǹkan ọ̀gbìn. Àwọn ọmọ onílẹ̀ òde ráyè lo ilẹ̀ bàbá wọn. Ẹ̀yin ará mi ò, ọmọ Yorùbá ògidì, rúgà tẹ́lẹ̀ ẹ̀fẹ́ kan ṣe òun ló ń fọgbọ́ngbọ́n ṣe yìí o. Rúgà tẹ́lẹ̀ òun làwọn Fúlàní ń dọ́gbọ́n ṣe o, tí bàbá Tinubu dẹ̀ dákẹ́ tó ń wò wọ́n. Ṣe rí i pé a ti ṣolórí yàn, a ti ṣolórí yàn. Èèyàn ọmọ Yorùbá ògidì, mò ń pariwo tó tán bá kó àwọn IDP ọmọ Fúlàní wọ Ọ̀yọ́, we might as well kiss all the Yorùbá land goodbye. Tó bá dúró lọ́yọ̀ọ́, wọ́n ti dé Oǹdó, wọ́n ti dé Èkìtì, wọ́n ti dé Ọ̀ṣun. Ọ̀yọ́ is one of the biggest cities in the whole of Yorùbá land. Wọ́n máa wá kó àwọn èèyàn wá láti north. Wọn ò rí bí kọ́kọ́ kó wọn lọ. Wọn ò settle wọn, resettle wọn síbi tó ti kú ò.
Ṣebí téèyàn bá ní èèyàn fẹ́ restore èèyàn, ibi tẹ́ fẹ́ restore wọn síbi tó ti kó lè máa kó wọn lọ. Ẹ tún bẹ̀ ṣe fún wọn, ẹ wá dá wọn padà síbẹ̀. Ẹ wá fẹ́ kó wọn kúrò ńbẹ̀, ẹ fẹ́ wá sọ wọ́n kalẹ̀ sílùú onílùú láti North. Èèyàn mélòó ló ń kọ́ bọ̀? Wọ́n máa gbalé lọ́wọ́ onílé, wọ́n máa gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀, wọ́n wá fún wọn lóko oko tí wọ́n jẹ́ kí àwọn ọmọ Yorùbá nílẹ̀ baba ńlá baba wa ká dá oko, káwọn ẹgbẹ́ wa rójú kó ráyè. Wọ́n ń kó àwọn ọmọ Fúlàní bọ̀ wá sí Ọ̀yọ́. Ìbò sí ará àdúgbò, ẹ gbà wá o, ẹ gbà wá lọ́wọ́ bàbá Tinubu tó ń ṣe mọ̀kùmọ̀kùn, ẹ gbà wá lọ́wọ́ Ṣèyí Mákindé. Fúlàní ti forí wọn gbálẹ̀ o. Ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀ gidi, mọ̀ ń pariwo. Àwọn people yìí máa sọ wọ́n dòlòṣì kalẹ̀. Ẹ dẹ̀ dákẹ́ ń wò wọ́n. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ṣé wọ́n ṣépè fún yín ní àbẹ́dì lélẹ́yìí? Ẹ gbà wá o, ìbò sí ará àdúgbò, ẹ gbà wá o. Àwọn people yìí fẹ́ sọ wá dàmúkú mẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ lagi mọ́ wa lórí rèé. Wọ́n á kó èèyàn láti, ṣé àwa lè kó èèyàn láti Lagos kálá fẹ́ kó wọn lọ sí Maiduguri, àbá fẹ́ kó wọn lọ sí Borno, àbí Niger la fẹ́ kó wọn lọ, àbí Kaduna? Ṣé bómi jà wá lẹ́kọ̀ọ́, ó jà nìbàdàn, ó jà lọ́ńdọ̀, níbo la kó àwọn èèyàn tiwa sí? Ẹ gbà wá lọ́wọ́ àwọn àgbàlagbà tá a sọ pé wọ́n ń ṣe olórí yìí. Olórí burúkú ni wọ́n. A ti ṣe olórí yàn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jókòó kẹ́ dákẹ́ báyìí. Ilẹ̀ Yorùbá, nǹkan míì wà ń bí ó dàbí pé èpè ń jà àwọn àgbàlagbà yìí o, èpè ń jà wọ́n o. Tó bá wá kó àwọn èèyàn wá láti àti North, Ọ̀yọ́ ló fẹ́ kó wọn wá, ilẹ̀ tó ń sọ fún wàrà tó yín, wọ́n wá jókòó kalẹ̀ ńbẹ̀. Níbo làwọn àgbẹ̀ tí wọ́n máa wà? Ilẹ̀ wọn ló fẹ́ fún wọn? Ṣẹlẹ̀ tó belong to àwọn ará Ọ̀yọ́ ni, àbí wọ́n fẹ́ gbé ilẹ̀ wọn wá láti North kọ́ wọ́n gbé kalẹ̀ lórí land wa lọ́yọ̀ọ́? Ẹ̀yin ará mi, àwa Yorùbá yìí, ọ̀rọ̀ mà ti dá. Ìbò sí ará àdúgbò, mò ń pariwo tó o. Ẹ láriwo ìyá yìí pọ̀. Ojú wa la làálẹ̀, tàlùbọ́ máa kó wọ́, tàlùkọ́ máa kó wọ́. Àwọn bíbù yìí fẹ́ sọwọ́ dòlòṣì kalẹ̀ lórí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Ẹ̀yin àgbààgbà Yorùbá o, níbo lẹ forí kọ́ sí? Ṣé sùn lọ ní? Ṣé mu tramadol ní àbí codeine lọ gbé fún yín mu? Ń bo lẹ wọ? Aṣẹ sùn ní? Ẹ dìde, ẹ dìde. Ẹ̀yin àgbààgbà Yorùbá, mo bẹ̀ yín, ẹ dìde. Nígbà tí kì í ṣe pé wọ́n ṣépè fún yín, kò tiẹ̀ sí tó fẹ́ mi kọ̀ǹkan tí bàbá Tinubu bá ti ṣe, ó ti tẹ́ yín lọ́rùn. Nǹkan tí Fúlàní bá ní kí bàbá Tinubu ṣe ni bàbá Tinubu ń ṣe. Ẹni covenant tí bàbá Tinubu bá ní pẹ̀lú wọn, ayé àwa Yorùbá mà ló fi ń gbálẹ̀. Orí àwọn ọmọ Yorùbá mà ní bàbá Tinubu fẹ́ fi rúbọ. Ìbátan wa, àtúbọ̀tún wa ni bàbá Tinubu bá fẹ́ bàjẹ́ yìí. Ẹ̀ẹ́dẹ̀ dákẹ́. Olówó, ọlọ́lá, onípò, gbogbo yín dákẹ́. Ẹ̀yin billionaire Yorùbá, ẹ dákẹ́, ẹ pa pírí jẹ. Ṣé kìí ṣe pé ti ràn yín? Ẹ dákẹ́. Ibrahim Jimoh lọ́ọ̀yà ní ẹ gbé nǹkan kan sọ̀kalẹ̀, ẹ sọ̀rọ̀. Ó tẹ́ yín lọ́rùn kí Fúlàní gba gbogbo lẹ́yìn, kẹ́yìn wọn máa ṣerú, kẹ́ máa ṣe yes yes boy boy. Ah, èpè ti mọ́ yín o, ẹ̀yin àgbàlagbà Yorùbá yìí. Wọ́n ti ṣépè fún yín, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ pera yín ní lọ́ọ̀yà. Ẹ mọ̀fin o. Fúlàní dẹ̀ máa fi, ó máa fi ewé màálù, ó máa fi ìrù màálù, ó máa fi nà yín lórí ni. Tí kì í máa ń ṣe pé ẹ ti ya wèrè láì ti IDP ní North, wọ́n wá kó wọn wá sí Ọ̀yọ́. Wọ́n lọ́yọ́ àti Rivers lọ́ fẹ́ kó wọn lọ. Ẹ rí pé wọ́n ti bá wa wí. Ẹ̀yin àgbààgbà Yorùbá, ìbò sí ará àdúgbò, ẹ gbà wá lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá yìí o. Àwọn olórí burúkú tá a pè lóṣèlú wa o, tó ń jẹ́ ọmọ Yorùbá, wọ́n ń ṣe ọmọ Yorùbá o. Ọmọ àlè ni wọ́n o, ọmọ àlè ni wọ́n. Ṣe mọ̀ pé mo sọ fún yín, wọ́n ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Àwọn Akíndídé, àwọn Akínlóye, Mobọ́lájí Àlùkò, ìyẹn lóhun Ọmọ Àgànà àbó, bàbá ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ọmọ Èkìtì, òun gan commissioner for infrastructure lẹ́kìtì. Bàbá Adébánjọ, bàbá ẹ̀ ọmọ Yorùbá, ìyá ẹ̀ àmọ́bi tó ti sàn wá, bí i Ìgbò ní, bí Akwa Ibom ní pọ̀, gbogbo wọn, they saboteurs o. Wọn ò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá o. Wọn ń ṣe ọmọ Yorùbá ògidì, ọmọ àlè ni wọ́n o. Dancing Governor Adeleke, Governor Jackson, ìyẹn náà gbé Ọ̀ṣun traditional kíní wa tí Yorùbá, ó gbé lọ́mọ Ìgbò lọ́wọ́. Ìyẹn trademark ẹ̀, ó patent ẹ̀. Ṣe ni pé ọmọ àlè làwọn kíní burúkú yìí? Lóòótọ́ bàbá wọn Yorùbá ni, but iṣẹ́ ọmọ àlè ló ń ṣe o. Àwọn ló ń fi owó òsì júwe lé bàbá ńlá bàbá wọn, ọmọ àlè ni wọ́n. Àtúwá dákẹ́. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé, on your watch, ó máa kó IDP wá sí Ọ̀yọ́, wọ́n máa ní kó fún wọn nílẹ̀, wọ́n á tún wá jọba lórí àwọn farmers wa. Àwọn ò ní ráyè, àwọn farmers wa ò ní ráyè gbin nǹkan ọ̀gbìn. Àṣẹ olórí burúkú báyìí pọ̀ tó yìí nínú ẹ̀yin ọmọ Yorùbá. Àṣà amukun mẹ́kọ̀ọ́ pọ̀ báyìí. Àṣẹ yìí tó ti ṣépè fún pọ̀ báyìí nínú ẹ̀yin ọmọ Yorùbá. Àṣẹ ọmọ àlè ògidì pọ̀ báyìí. Àṣẹ ọmọ àlè pọ́nbélé nìyí. Ẹ̀ ń ta ìran yín lọ́pọ̀, ẹ wá fẹ́ ríra lọ́wọ́n ọ̀nà òyọ̀. Olórí burúkú gidi nìyí, olórí burúkú gidi nìyí. Gbogbo yín tẹ pẹ̀lú yín lọ́wọ́ ọlọ́lá, Fúlàní ṣe gbàsgbòsì fún yín, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ pẹ́pẹ́ ní jẹ bí omi inú àmù, ẹ sùn bí ọbẹ̀ inú ṣáàsùn, ẹlẹ́njayé. Orí burúkú lẹ fi ń ṣayọyọ o. Ẹ jẹ́ kí n sọ fún yín, tó bá délẹ̀ tán, àtẹ̀yìn àtàwọn ọmọ yín tẹ rò pé bí ẹ máa ráyé jẹ, irọ́ lẹ pa. Fúlàní á ṣe gómọ̀ ṣáàdáyà fún gbogbo yín. Ẹ rò pé àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ ń fìyà jẹ, tẹ fi ń tọrọ létí gbogbo orí burúkú tẹ̀ ń ṣe. Ẹ̀yin kan máa jẹ. Ẹ̀yin ò mọ bọ́lọ́run ṣe ń dájọ́ ni. Ọlọ́run tó ń dájọ́ àfẹ́yín pẹ́ran. Ẹ máa rò pé àwọn ọmọ yín máa get away with it ni. Ọlọ́run á pa bàṣírà wọn rẹ́. Ọlọ́run á nawọ́ ẹgbà, á nawọ́ àdásílẹ̀ yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, nítorí ikú lẹ̀ ń gbé bọ̀ wá bá wa lọ́yọ̀ọ́. Ẹ fẹ́ kó wọn IDP, indigenous displaced people láti North. Ṣé plane lẹ fẹ́ fi kó wọn wá ní, àbí bọ́ọ̀sì, àbí Dangote trolley trailer? Bàbá Tinubu, olórí burúkú nìyín, àgbà òṣìkà nìyín, ajẹkẹ́ni má yó nìyín, ajẹmúni lọ́wọ́ dání nìyín. Bàbá Tinubu, nkíhun tẹ bá dì ní covenant, ní oath tẹ ti bá wọn Fúlàní ṣe, ẹ̀yin àti family yín lẹ máa forí yín gbé. Ìka ènìyàn nìyín. Ẹ kọ̀ọ̀ká yìí là má dọ̀sán. Bàbá Tinubu, apààyàn nìyín. Gbogbo ẹ̀jẹ̀ tó dẹ̀ ń bẹ lọ́wọ́ yín, gbogbo ẹ̀ ló máa kélé yín lórí, torí bàbá burúkú nìyín, bàbá burúkú ni ní, ẹni ṣètánì nìyín, bàbá Tinubu. So ẹ fọwọ́ sí rúgà tí gbogbo wa ti ń pariwo pé kò ní ṣẹlẹ̀. Ẹ ń fi sẹ́ẹ̀lì, ẹ ń fọgbọ́n mọ̀dàrú mọ̀nàfìkì ète, ẹ fẹ́ fi wá settle IDP láti North, ẹ fẹ́ kó wọn wá sí Ọ̀yọ́. Tó bá ti gbọ̀yọ́, kókó kó wa pín wọn, kẹ́kọ́ díẹ̀ sọ́yọ́, kẹ́kọ́ díẹ̀ sóńdó, kẹ́kọ́ díẹ̀ sẹ́kìtì, kẹ́ máa kó yòókù bọ̀ lẹ́kọ̀ọ́. Already Ogun State, Dàpọ̀ Abíọ́lá, olórí burúkú, wò ó, Ọlọ́run ti náwó ọ̀dà sí ẹ, òkàn tí ìmọ̀ ni. Half of àwọn ọmọ Ogun State lọ́nà Ìjẹ̀bú, wọ́n ti wà ní Benin Republic, tán ti di refugee. Àwọn ọmọ tí wá di refugee. Instead kẹ́kọ̀ọ́ wọn wá sí other part of Yorùbá land, Benin Republic làwọn Yorùbá ń lọ. But ẹ fẹ́ kó Fúlàní, ẹ fẹ́ kó wá sórí ilẹ̀ wa, orí ilẹ̀ wa. Ẹ̀ tún wá fún wọn ní, ẹ̀ tún wá fún wọn, ẹ fún wọn lóko kọ́ máa gbé nǹkan ọ̀sìn, ṣùgbọ́n ẹ fún àwọn ọmọ farmer wa ní peace, ẹ fún wọn lálàáfíà kán ṣiṣẹ́ oko wọn. Ẹ ń kó Fúlàní bọ̀ lórí ilẹ̀ wa.
Ilẹ̀ ló máa lanu, ló máa gbé gbogbo wọn mì. Nínú ibi tí ẹ̀ ń kó wọn bọ̀ yẹn, wọ́n á rí jàǹgbàdì Ọlọ́run, wọ́n á rí kú he, wọ́n á rárùn he, kò ní sàn wọ́n. Ẹ máa kó wọn bọ̀. Bàbá Tinubu, ọmọ àlè Yorùbá ni yí o, ṣùgbọ́n bí ṣe ń rí ìwà tẹ́ ń wù yìí, kò tiẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá, ọmọ àlè ni yín. Ọmọ Fúlàní, ọmọ mùtọ̀mùtọ̀, ọmọ abámàlúùsùn ni yín, pẹ̀lú ojú yín tó yọ ṣọ̀ǹdọ̀ ṣọ́njó bí ojú Michelin tire. Olórí burúkú gidi ni yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, rúgà tá sọ pé ànígbà lẹ́ ń fi sell, lẹ́ ń originate through IDP, ẹ fẹ́ gbọ̀nà kọ́rọ́ yìí kó àwọn darandaran, àwọn adarán yìí wá sí orí ilẹ̀ bàbá wa, kò ní bẹ́ẹ̀ ṣúọ́ fún gbogbo wọn o. Ẹ̀yin gan tẹ́ approve ẹ̀, ẹ máa rí bànújẹ́, ẹ máa róṣì, ẹ máa róṣè, ẹ máa rẹ́kún, torí ẹ lè gbé wá gbé ìbànújẹ́ wá bá wa lórí ilẹ̀ bàbá wa tó ń forí wa sọlẹ̀ sí. Níbo la ti mọ Fúlàní gan rí? Àwọn ọmọ tó wá láti Senegal, tó wá láti Sahel, tó wá jọba lórí wa, tẹ́yìn tí wọ́n ń fún wọn, ẹ̀ ń fún wọn ní moral support. Ṣẹ́ni pé lórí burúkú ni bàbá Tinubu? Níjọ́wọ́ lẹ fún àwọn Yorùbá ní moral support? Tílé bá jó ní Lagos, tọ́jọ́ ní Zamfara, ẹ gba Zamfara lọ, àtẹ̀yìn àtọmọ yín àtìyàwó yín, ẹ kẹsẹ̀ òṣì méjì yín, ẹsẹ̀ òsì méjì, ẹsẹ̀ àdánù yín, ẹ kó lọ, ẹ lọ fún 500 million, ẹ lọ fún 50 million, ẹ lọ kó oúnjẹ. Látijọ́ tí disaster ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó dẹ̀ mélòó tẹ fún wọn lówó? Àwọn olórí burúkú yín, ẹbí yín, àwọn Boko Haram, wọ́n wọnú ṣọ́ọ̀ṣì lọ, wọ́n lọ pa èèyàn, almost 51 people náà pa. Ẹ̀ ń lọ fún 25 million. Ṣé 25 million lẹ kó fún àwọn tó wà ní Maiduguri nígbà tó mi ṣẹlẹ̀? Ẹ̀ wá ń ra èmi 50 people ní 25 million, ó jẹ́ èlò ₦500,000 àbí èlò? Bàbá Tinubu, olórí burúkú nìyí, ẹni àánú nìyí. Ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì o. Ṣẹ́rí gbogbo ohun tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ mọ́kúnmọ́kún, tẹ́ ń ṣe bí ẹni pé kò ẹnìkan kan lè mú yín. Ọlọ́run wà yín dẹni. Bàbá Tinubu, èmi ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run wà yín dẹni. Wọ́n ní those that wants the God wants to destroy, they first made mad. Ọlọ́run kọ́kọ́ fẹ́ yí àyín ní wèrè kó tó di pé waste yín. Ẹ ń wúwa bí amukun mẹ́kọ̀ọ́ làákà ìwo lẹ́wọ́ lẹ́ní, iyè wo lẹ́wọ́ lẹ́ní, bí ẹ selective amnesia lẹ́ní ni o, bí ẹ Parkinson disease lẹ́ní o, bí Alzheimer's lẹ́ní ni o, bí orí yín ti yí ni, I don't know. But ìwà tẹ́ ń wù yìí, ìwé tó ti ṣépè fún, tó bá jọmọ Yorùbá ni yín, àwọn máa lọ wẹ orí fún yín ni. Bàbá Tinubu, olórí burúkú gidi ni yín. Àwọn ọ̀ràn yín lẹ̀ ń tà ní méjì kọ̀ọ̀kan àbọ̀, tẹ́ ń fi gbogbo ọwọ́ hug àwọn Fúlàní. Transformer lè máa hug gbẹ̀yìn. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Transformer lè máa gbẹ̀yìn hug bàbá Tinubu. Ẹ̀yin lẹ̀ ń ta àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, àwọn ọmọ aládé, nítorí pé a jẹ́ ọmọlúàbí, à ń ṣe pàyànpàyàn, à ń ṣe mùjẹmùjẹ. Ẹ wá ń fọwọ́ òdì, ẹ̀wọ́ òsì, ẹ fi ń ṣe gbàsgbòsì fún wa. Ẹ̀yin àti Fúlàní, kò ní bẹ́ iṣọ́ fún yín. Alálẹ̀ máa yí gbogbo ohun tó ti da látàárọ̀ àtọ̀sán yín, ó máa yí dà lé yín lórí ni o. Iná máa bẹ̀rẹ̀ sí ní jó, àá bẹ̀rẹ̀ sí ní pé Ọlọ́run ọba ọ̀gá ògo lé yín lórí. Bó ṣe fi òkò pa àwọn Amorite, àní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní sọ òkò ìbànújẹ́ lé yín lórí, òkò ọ̀fọ̀, àá ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí ní san. Ẹni kọ́kọ́ àwọn ọmọ tó kọ́ nígbà end bad governance, ẹni kọ́ dà wọ́n lẹ̀ ní kóòtù, torí pé àwọn ọmọ àwọn Fúlàní, àwọn ọ̀gá yín, wọ́n ní kẹ́ dá wọn lẹ̀, ẹ dá wọn lẹ̀ without any conditions. Láti ìjọ kẹwàá tán ti mú Délé Fárótìmí, nítorí pé kò support yín, torí pé ó sọ̀rọ̀ against yín, ẹ dá pẹ́pẹ́rín jẹ. Inú yín ń dùn bí bàbá fẹ́ Afẹ́nifẹ́ bí Babalọ́lá bó ṣe bá yín mu àbí? Nítorí Délé Fárótìmí yẹn, bàbá Tinubu, àwọn ọmọ yín ti wọ wàhálà. Ẹ̀yin lẹ mọ̀. Ẹ fẹ́ fìyà jẹ Délé Fárótìmí nítorí pé kò support yín. Èmi wá ń sọ fún yín wípé nítorí Délé Fárótìmí yẹn, Olúwa lè wéṣì gbogbo ọmọ tí ẹ̀yin gan lára. Níbi tọ́jú orí ẹ̀ dé, tó gbé àyà síta, tó sọ òótọ́ ọ̀rọ̀, ẹ̀yin àti Afẹ́ Babalá ẹ fẹ́ jẹ́ yà. Ìyà ọ̀nà ìlọ́po ọ̀nà 100 ló máa nà sínú ilé yín, àtẹ̀yìn àti bàbá Babalọ́lá ni o, kì í ṣẹ̀yìn nìkan. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ń ra judiciary lẹ́ ń ra senate tó ń gbé lọ orí burúkú jáde. Tó bá jẹ́ defamation of character, tó jẹ́ libel, ẹ ṣe ní kí Afẹ́ Babalọ́lá gbé lọ sí kóòtù. Ẹ̀yin àti Babalọ́lá àti DSS lè ń decide nígbà tí o tiẹ̀ sí kóòtù mọ́. Ṣé bí kóòtù náà ní gbogbo yín ti rà pa yẹn lẹ ti kó sápò? Bàbá Afẹ́ Babalọ́lá bó ṣe ń bribe Ẹlíìnì, Moronkeji, Ògúnwùmí jù, tó ń ra law, tó ń ra justice, tó ń gbẹ̀bí fáláre, tó ń gbẹ̀rẹ̀ fẹ́lẹ́bí, ẹjọ́ wà ń bẹ̀ ni. Ẹ̀yin gan bàbá Tinubu, wọ́n lẹ̀ wí ní president.